Káàbọ̀ sórí àkọ́tún ètò GCK ojoojúmọ́ tòní. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìfaraẹnijìn yín. Bí a bá ń sọ̀rọ̀ nípa ìdáyàfò, òye ìdáyàfò lè má yé yín àfi tí ẹnìkan bá dé ìkóríta ìdáyàfò. Ẹ̀kọ́ wa tòní mú mi rántí ìtàn kan tí a ti ọwọ́ Mary Stevenson kọ.
Ó ní lálẹ́ ọjọ́ kan, mo láàlá, mò ń rìn lérékùṣù kan pẹ̀lú Olúwa mi. Bí a ṣe ń lọ, mo rí ipa ẹsẹ̀ méjì, ọ̀kan tèmi, ọ̀kan tolúwa mi. Mo wá bi í léèrè, Olúwa, ṣé bí oníwò ó bá mi rìn nígbà gbogbo? Ṣùgbọ́n mo wá rí i wípé nígbà tí ìdààmú bá dé, ojú ẹsẹ̀ kan ni mò ń rí tó ń rìn. Ó wá fi mí sílẹ̀ nígbà ìṣòro yìí níbí. Olúwa wá dáhùn, ó ní, ọmọ mi ọ̀wọ́n, mo nífẹ̀ẹ́ rẹ, n ò jẹ́ fi ọ́ sílẹ̀. Ṣé o rí ìgbà ìyíriwò rẹ tí à ń dán ìgbàgbọ́ rẹ wò? Ojú ẹsẹ̀ kan tí o rí yìí tèmi ni. Torí nígbà náà ni mo gbé ọ lé èjìká mi kí ẹsẹ̀ rẹ má bàa yẹ̀. Lónìí, olùṣọ́ àgùntàn yóò kọ́ wa nípa ìmúpadàbọ̀sípò látọ̀dọ̀ Ọlọ́run àti agbára ìgbàlà rẹ̀ fún àwa ènìyàn rẹ̀. Ẹ jẹ́ ká tẹ́tí sílẹ̀.
Nínú Róòmù orí 3 láti ẹsẹ̀ 22, nínú Róòmù orí 3 ẹsẹ̀ 22 ló ń sọ fún wa wípé àní òdodo Ọlọ́run nípa ìgbàgbọ́ nínú Jésù Kristi sí gbogbo ènìyàn àti lára gbogbo àwọn tí ó gbàgbọ́, nítorí kò sí ìyàtọ̀. Ní ẹsẹ̀ 23 láti wá sọ fún wa pé gbogbo ènìyàn ni ó sá ti ṣẹ̀ tí wọ́n sì kùnà ògo Ọlọ́run. Ẹsẹ̀ 24 ó wípé àwọn ẹni tí à ń dá láre lọ́fẹ̀ẹ́. Gbogbo èèyàn ni ó ti ṣẹ̀, gbogbo ènìyàn ló nílò ìdáláre, gbogbo ènìyàn ló nílò ìdáríjì, gbogbo ènìyàn ló nílò òmìnira, gbogbo ènìyàn ló nílò ìmúṣẹ àánú Ọlọ́run. Ó wí pé à ń dá wa láre lọ́fẹ̀ẹ́ nípa oore ọ̀fẹ́, nípa ìdáǹdè tí ó wà nínú Kristi Jésù. Ní ẹsẹ̀ 25, 25, ẹni tí Ọlọ́run ti gbé kalẹ̀ láti jẹ́ ètùtù, ẹni tí ó yẹ kó jẹ́ ìparẹ́ ìmúkúrò, ètùtù nípa ìgbàgbọ́ nínú ẹ̀jẹ̀ rẹ̀ láti fi òdodo rẹ̀ hàn nínú nítorí ìdáríjì àwọn ẹ̀ṣẹ̀ tí ó ti kọjá nínú ìpamọ́ra Ọlọ́run. Ní ẹsẹ̀ 26, 26, ó ní láti fi òdodo rẹ̀ hàn ní ìgbà ìsinsìnyí kí ó lè jẹ́ olódodo àti olùdáláre ẹni tí ó gba Jésù gbọ́. Òun kò sí ẹlẹ́yàmẹ̀yà, kò sí ojúsàájú olókólókò. Ẹni tí ó bá gba Jésù gbọ́, bí ó ṣe wá lónìí tó sì ń fẹ́ kí ìgbẹ́kẹ̀lé rẹ, ìgbàgbọ́ rẹ kó wà nínú Jésù Kristi, ìdáríjì ó ti tọ̀ ẹ́ wá, òmìnira ó ti tọ̀ ẹ́ wá, ìmúṣẹ àwọn ìlérí Ọlọ́run tí kò lè kùnà ó ti tọ̀ ẹ́ wá lónìí lórúkọ Jésù. Rántí, a wà níhìn yìí láti wá ṣe ayẹyẹ agbára Ọlọ́run wa tí ó lè ṣe ohun gbogbo. A ronú nípa Ọlọ́run, a sọ̀rọ̀ nípa Ọlọ́run, a gbàgbọ́ nípa Ọlọ́run, a fi ìgbàgbọ́ wa àti ìgbẹ́kẹ̀lé wa sínú Ọlọ́run. Òun sì ni Ọlọ́run tí ó lè ṣe ohun gbogbo. Nínú Ìṣe orí 5 ẹsẹ̀ 30, Ìṣe orí 5 ẹsẹ̀ 30, Ọlọ́run bàbá wa ó ti jí Jésù Kristi dìde, ẹni tí ẹ̀yin gbé kọ́ sórí igi, ẹ pa, ẹ sì gbé kọ́ sórí igi. Òun àkọ́kọ́, àwọn wo lẹni náà? Àwọn Júù. Wọ́n kan Kristi mágbélébùú, wọ́n pa á, ẹni tí ẹ̀yin pa tí ẹ sì gbé kọ́ sórí igi. Èkejì, ẹ̀yin ìyẹn ni ìwọ, bó o bá ti dẹ́ṣẹ̀ rárá, Kristi bá ti kó Bó o bá jẹ́ ẹlẹ́ṣẹ̀ ni, a kò bá ti nílò olùgbàlà. Bó o bá ṣe ibi, Kristi kì bá ti kú. Ẹ̀ṣẹ̀ rẹ ló pa á. Àìgbọràn rẹ òun ló pa á. Ẹ̀dá ìgbé ayé ẹ̀ṣẹ̀ tó ń gbé sí Ọlọ́run òun ló pa á. Ó kú kí ìwọ kó má bàa kú. A kàn má gbélébùú ká má bàa dáwọ́ lẹ́bi. Ó gbé ẹ̀ṣẹ̀ rẹ lọ, ìjìyà ẹ̀ṣẹ̀ rẹ, ìyọlẹ́nu ìdálóró ẹ̀ṣẹ̀ rẹ, ibi ẹ̀ṣẹ̀ rẹ, àbáyọrí àwọn ẹ̀ṣẹ̀ rẹ, ó mú gbogbo rẹ̀ lọ. Àwọn ẹ̀ṣẹ̀ rẹ ni ń ló pa á. Ẹ̀ṣẹ̀ rẹ òun ló kàn má gbélébùú ẹni tí ẹ̀yin pa tí ẹ sì gbé kọ́ sórí igi ní ẹsẹ̀ 31, 31. Ẹwà àti ògo ìhìnrere gan nìyí tí ó rí ọ̀fẹ́ Ọlọ́run. Òun ni Ọlọ́run fi ọwọ́ ọ̀tún rẹ̀ gbé ga, kì í ṣe àwọn Kristi àti wòlíì rárá, Kristi àti ẹlòmíràn rárá, òun nìkan ṣoṣo, ẹnìkan ṣoṣo tí ó jẹ́ orísun ìdáríjì, ẹnìkan ṣoṣo tó jẹ́ orísun ìgbàlà. Òun ni Ọlọ́run fi ọwọ́ ọ̀tún rẹ̀ gbé ga. Ẹ̀wìlẹ̀ yìí, bí ènìyàn kan tá a bá gbé ga látọwọ́ ènìyàn wá, tí ẹlòmíràn bá tún wá dé tí Ọlọ́run wá gbé ga, ẹni tí èèyàn gbé ga yẹn kò ní àṣẹ kankan. Bí àwọn áńgẹ́lì tí wọ́n bá gbé ẹnikẹ́ni ga, tí Ọlọ́run wá gbé ẹlòmíràn ga, ìgbéga àgbésókè láti ọwọ́ àwọn áńgẹ́lì yẹn kò jámọ́ nǹkan kan mọ́. Ẹ̀sìn rẹ tó bá gbé ènìyàn kan ga, tí Ọlọ́run ọ̀run tó wá gbé ẹlòmíràn ga, ẹni tí ẹ̀sìn gbé ga yẹn tàbí ẹ̀sìn mi tàbí ẹ̀sìn rẹ tó gbé ga, ẹ̀sìn tí àwọn ènìyàn ìbílẹ̀, àwọn ará àdúgbò, àwọn èèyàn gbogbogbò kò já mọ́ nǹkan kan nígbà tá a bá fi wé ìgbéga láti ọ̀dọ̀ Ọlọ́run àti Ọlọ́run nìkan. Ọlọ́run sì ti gbé Kristi ga láti jẹ́ olùgbàlà rẹ. Mo ní Ọlọ́run ó ti gbé Kristi ga láti jẹ́ olùgbàlà rẹ. Ó pé òun ni Ọlọ́run fi ọwọ́ ọ̀tún rẹ̀ gbé ga pẹ̀lú ọwọ́ ọ̀tún rẹ̀ láti jẹ́ ọmọ aládé àti olùgbàlà wọlé yìí, láti fi ìrònúpìwàdà fún Ísírẹ́lì àti ìdáríjì ẹ̀ṣẹ̀. Nítòótọ́, ó pè ọ́ láti pè ọ́, ó darí ọkàn rẹ, ó nípa lórí ọkàn rẹ láti ronúpìwàdà, láti wí pé ẹ̀ṣẹ̀ mi ló kan Kristi mágbélébùú, ẹ̀ṣẹ̀ mi ló kàn án mọ́ igi. Ẹ̀mí mímọ́ ó wá fún ọ ní ìbànújẹ́ fún ẹ̀ṣẹ̀ rẹ, ìkábàámọ̀ fún àwọn ẹ̀ṣẹ̀ tó ti dá, ìrònúpìwàdà àwọn ẹ̀ṣẹ̀ rẹ. Báyìí ẹ̀mí mímọ́ wá pè ọ́ wá, ó ń ṣe lónìí, ó ń pè ọ́ wá, ó sì ń pè ọ́ wá sọ́dọ̀ Baba tí ń bẹ lọ́run. Wà wá, ó ní kọ́ ìpè òǹfà tí ẹ̀mí mímọ́ tó ń pè wá sọ́dọ̀ Baba, nítorí pé Ọlọ́run ó ti gbé e ga yẹ Kristi láti jẹ́ ọmọ aládé àti olùgbàlà, àti láti fún ọ ní ìrònúpìwàdà àti ìdáríjì ẹ̀ṣẹ̀. Lónìí, bí o ṣe wá sí ọ̀dọ̀ Olúwa nípasẹ̀ Jésù Kristi, yóò dáríjì ọ́, yóò pa gbogbo ìrántí ẹ̀ṣẹ̀ tó ti dá látẹ̀yìnwá rẹ́.
Láti inú ìwàásù tí a ṣẹ̀ gbọ́ tán yìí, àwọn ohun pàtàkì mẹ́ta la lè rí dìmú nínú rẹ̀. Àkọ́kọ́, irú ìṣòro yòówù téèyàn kan bá tiẹ̀ wù tó dojúkọ, Olúwa Ọlọ́run ó wà pẹ̀lú rẹ̀. Ó ṣèlérí wípé òun kò ní fi ọ́ sílẹ̀. Èkejì, nínú ìhìnrere ti Mátíù orí 28 ẹsẹ̀ 20 rẹ̀, ó wípé èmi wà pẹ̀lú rẹ títí dé òpin ayé. Ẹ̀kẹta, yóò darí rẹ, yóò fún ọ nímọ̀ràn, yóò gbà ọ́, yóò sì fún ọ ní ọgbọ́n tí o nílò ní gbogbo àkókò. Ṣáà béèrè nínú àdúrà, Olúwa gbọ́ àdúrà rẹ wípé kí àwọn ènìyàn wọ̀nyí kí ó wà ní ìwà láàyè, kí wọ́n sì máa gbé nínú rẹ ní orúkọ Jésù.
Àmín.
Àmín.
Mo mọ́ ń lérò wípé mo dára tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n gbogbo èèyàn ni ó ti ṣẹ̀ tó sì ti kùnà ògo Ọlọ́run. Mo ń fẹ́ àánú Ọlọ́run. Ọlọ́run jọ̀wọ́, nawọ́ yẹn sókè, nawọ́ yẹn sókè. Ọlọ́run ti rí ọ. Olúwa yóò sì dárí gbogbo ẹ̀ṣẹ̀ tó ti dá jìn ọ́ lórúkọ Jésù. Bó o sì nawọ́ yẹn sókè, jọ̀wọ́ dìde níbikíbi tó bá wà. Nínú ilé rẹ, dìde dúró níbẹ̀. Níbikíbi lórí rédíò, dìde dúró. Tẹlifíṣàn ló ti ń wò wá, dìde dúró. Ẹ̀yin tẹ̀sán papọ̀ nípasẹ̀ ẹ̀rọ ayélujára, ẹ dìde dúró. Òun fẹ́ ìdáríjì, òun fẹ́ ìgbàlà. Ẹnikẹ́ni tó bá ké pe orúkọ Olúwa ni a ó gbàlà. Yí padà kúrò nínú àwọn ẹ̀ṣẹ̀ yẹn, kó o ní Olúwa, mo tọrọ àforíjì. Sọ pé Olúwa, mo wá fún ìgbàlà, fún ìdáríjì lórí kókó àánú tó ń fi hàn sí mi. Dìde dúró síbẹ̀, màá gbàdúrà fún ẹ. Bàbá, ní orúkọ ńlá ti Jésù Kristi. Olúwa, mo dúpẹ́ bàbá wípé o rán láti jẹ́ olùgbàlà àti Olúwa. A sì mọ̀ wípé ohun gbogbo tó ṣe ní Calvary ó wà fún olúkúlùkù tó dúró yìí, olúkúlùkù tó ń béèrè fún ìdáríjì àti ìgbàlà. Olúwa, nínú àánú yín, nínú ìfẹ́ yín, nínú oore ọ̀fẹ́ yín, ẹ dáríjì olúkúlùkù báyìí lórúkọ Jésù. Mo gbàdúrà wípé ẹ̀mí Ọlọ́run yóò jẹ́rìí pẹ̀lú ọkàn yín wípé bàbá, lórí kókó ohun tí Kristi ti ṣe, ó ti dárí àwọn ẹ̀ṣẹ̀ yín jì yín. Gbogbo ẹ̀ṣẹ̀ rẹ di èyí tá a ti parẹ́. Ẹ̀bi ẹ̀ṣẹ̀ ó ti di mímú kúrò. Ìjìyà ayérayé ti ẹ̀ṣẹ̀ tí ìbá wá sórí rẹ, gbogbo rẹ̀ di mímú kúrò báyìí. Nípasẹ̀ ìkéde ọ̀rọ̀ rẹ̀, adáríjì ọ́, onígbàlà, ayọ̀ ìgbàlà yóò di tìrẹ nípasẹ̀ agbára ẹ̀mí mímọ́ báyìí. Olúwa ẹ ṣeun nítorí ìdáríjì yìí. Olúwa ẹ ṣeun nítorí òmìnira yìí. Olúwa ẹ ṣeun nítorí ìgbàlà yìí. Ní orúkọ Jésù tó ní agbára ní a gbàdúrà. Ìṣòro náà, nawọ́ yẹn sókè bí a ṣe máa dá orúkọ Jésù tó sì gbọ́ àmì tó kányìn. Iṣẹ́ ìyanu rẹ ti dé. So ti ṣe tán, bàbá. A dúpẹ́, a fi ìbùkún forúkọ yín. A dúpẹ́ torí pé a mọ̀ wípé ẹ fẹ́ràn gbogbo ènìyàn. Kristi Jésù, ẹ kú lórí igi àgbélébùú láti gbà wá là, láti sọ wá di òmìnira àti láti wo gbogbo àìsàn sàn nínú àgọ́ ara wa. Torí náà Olúwa, mo kó gbogbo àwọn èèyàn yìí wá sí iwájú yín. Ohunkóhun tó jẹ́ àìlera wọn, ohunkóhun tó jẹ́ àrùn wọn, ohunkóhun tó jẹ́ àìsàn wọn, ẹ fọwọ́ kàn wọ́n, ẹ wò wọ́n sàn ní orúkọ Jésù. Olúkúlùkù ní ibi gbogbo pé ìwòsàn àtòkèwá, iṣẹ́ ìyanu àtòkèwá yìí yóò wá sínú ayé ẹnìkọ̀ọ̀kan nísinsìnyí. Olúwa, ẹ sọ wọ́n di òmìnira, ẹ tú wọn sílẹ̀ kúrò nínú gbogbo ìdè. Olúwa, ẹ mú àwọn àrùn àti àìsàn kògbóògùn yẹn kúrò. Mo gbàdúrà wípé òkè àrùn kògbóògùn tó ti wà níbẹ̀ fún ọjọ́ pípẹ́, ìwọ òkè yẹn, mo pàṣẹ fún ọ, ṣídìí ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà fún olókólókò látọwọ́ òsì sí ọwọ́ ọ̀tún mi, ní iwájú, lẹ́yìn, níbi gbogbo, níbikíbi, ẹnikẹ́ni tó ń ṣàìsàn nípasẹ̀ ẹ̀rọ ayélujára ní wọ́n ti ń gbọ́ báyìí, lórí rédíò ní lórí tẹlifíṣàn, ẹ mú kí ìwòsàn kó tọ̀ ẹnìkọ̀ọ̀kan wá báyìí, ìdáǹdè kó tọ̀ ẹnìkọ̀ọ̀kan wá báyìí, iṣẹ́ ìyanu kó wá sínú ayé ẹnìkọ̀ọ̀kan báyìí. Olúwa, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ kó ti di ṣíṣe ní orúkọ Jésù ní a gbàdúrà.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ ìsọjí káríayé pẹ̀lú Kúmúyì GCK ojoojúmọ́ tòní. A gbàgbọ́ wípé ẹ ó tẹ̀síwájú pẹ̀lú Kristi.
Ẹ darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́ kí ẹ jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa yín. Ẹ má wàá gbàgbé wípé ẹ ní àǹfààní láti kàn sí wa nípa jíjẹ́rìí yín àti sísọ ìrírí yín pẹ̀lú wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. Ẹ má wàá gbàgbé, ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì mìíràn tún ti ń bọ̀ lọ́nà. Inú wa yóò dùn tí ẹ bá pèsè ọkàn yín sílẹ̀ láti jẹ́ olùkópa, nítorí ìbùkún ńlá ni Ọlọ́run ti pèsè fún gbogbo olùkópa.
Ẹ ṣeun púpọ̀.